Ṣé Bukky tó lọ ṣe odindi WhatsApp chat tán falsify ẹ̀ to make a point to nail Genesis? How many things do you think they created? Bukky tó máa gbé witness wá. There is a lady that is in prison right now as we speak. She's an actress. Hey, kí lorúkọ bèbí yẹn? Fúnmi kinní kan ni Fúnmi ló ń jẹ́. Fúnmi, she's an actress. Ìgbà yẹn ó di yẹn ni àwọn former actress yẹn ni. Mi mọ iye tán promise. Eventually, she's in prison right now. Ńgbà tán máa gbé, she confessed that she was paid. Tó parọ́ ńgbà yẹn pé Genesis molest òun, ó dẹ̀ gba 6 million lọ́wọ́ òun tó fẹ́ bóun fi ṣe travel. Another, I no, ìfi wílẹ̀. Èèyàn tó wà Naija. Ńgbà tó máa padà gbé, everybody believe the story then now. Everybody believe the story. Ìgbà tó máa gbé, she confessed to the fact that I think she was paid, offered 4 million. Just 4 million naira. What can she not do? What can she not do? We've seen records of her literally falsifying documents, falsifying voice notes, and all of those things. So she will do anything to just remain relevant, to keep this agenda, this evil agenda of them milking the public to enrich Baba. She will do anything, anything at all. And to like she is thirsty. She has never done anything successful in her life. She needs something to even to feel important with her life. And of course, like every other time, she will fail. Clear. They did not hide it. Àwọn tó kù yẹn ló ponú to think that they are all looking, they are not looking for the same thing. It's always somebody that lost his child. They want to play emotions. But this man, see, we cannot, it's madness for you to tell me that I'm supposed to base my belief on emotions rather than basing my belief on what I am seeing. Because nǹkan táwọn justice of Mohbad ń ṣe nìyẹn. They want us to feel emotion. Why will somebody that lost his child not looking for justice for his own child? Ọmọ ológo, ọmọ ológo. Okay, we get that. But if we want to go by that, but we are seeing this man acting otherwise. We are hearing him saying otherwise. We are seeing his action. We see where his interest is. We see where the interest is. We see what he's focusing on. Ó ti ní bó ṣe fẹ́ settle down tó máa ní nǹkan gbogbo nǹkan ó máa ń sọ pé gbogbo nǹkan tí Mohbad ò ṣe fún yín.
Gbàgbé pé Wùmí, ẹ má gbàgbé sà. Ẹ má gbàgbé sá pé Wùmí sọ pé bàbá yẹn ní pé tó bá ti kó bá gbọ́ nǹkan tó ń sọ tán pé gbogbo property fóun, òun á dákẹ́, òun á kó lórí social media. Tó bá ti gbọ́ nǹkan tó ń sọ, wà kó property yẹn fóun ò ní gbà ló ṣe ń bá wọn fa wàhálà yìí.
Yes.
Gbogbo àwọn ẹbí ló ń bàjà náà, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ̀. Òun kò gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní ìdí. Kódà ó fẹ́ bàbá ohun tó fẹ́ kíjọba ṣe, ó mú kó Mohbad kọ́ mu kọ́ lọ bẹ̀rẹ̀ kọ́ lọ dá ásìdì sí dáyà ẹ̀ sọ́nù. Ó ń gbowó lọ, ń káṣ owó lọ ń tiẹ̀ ni. Ẹ kó bọ́ síta.
Ó ti jẹ́ lé orò jẹ́ lé ogún owó ló fẹ́ gbà, so agenda tiẹ̀ nìyẹn.
Ó fowó yẹn kọ́lé náà, ṣọ́ọ̀ṣì ọlọ́dún kọ́lé sí kiri náà Ìkòdú náà níjẹ̀dẹ̀.
Kò dẹ̀ hide ẹ̀. So the biggest fools here are the rest of the people.
Kò háìdì ẹ̀ náà. Ọ wá fẹ́ tí wọ́n gbé wa kúrò níbi àṣírí tí ń tú lọ.
Are the rest of the people.
No, àgbà.
So now the problem now is that wọ́n ti wá fool àwọn people yẹn. Ẹ mọ̀ pé the only victim here aside from Mohbad is àwọn tó ń ṣe justice for Mohbad. Torí wọ́n kàn those ẹ máa wo show mi wọn mí bí àìkan, you will see people's mother lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n á máa ké, tí wọ́n á máa sunkún. They are playing on their emotions. Unfortunately, irọ́ ò kì í last. Now they have run out of juice. Wọn ò rí nǹkan fi dè wọ́n mọ́lẹ̀ mọ́. Àwọn people yẹn ti ń já. Mo wo gbọ́ Papariano earlier this morning. Ó ń fi sára wọn bíi wèrè ni.
Gidi gan láti jẹta mo ti wà lọ́dọ̀ ẹ̀ nísàlẹ̀, ó fún wọn gan ni.
Shit. Ó ń fi sára wọn bíi wèrè ni.
Kódà pé òun náà bó ti kan ti tú lára ẹ̀, ó ti mọ̀ pé yes, àwọn ẹni yìí ó ń pè àwọn ni.
Most of the people, yes now. Gbogbo àwọn front runner yẹn tán ní fọ̀tán lè kan nọ́mbà tí kinní yẹn tí wèrè yẹn ṣì ń gùn wọn. All of them don calm down. They are thinking otherwise. They beginning to see this man because there are few of them who actually, they are not evil. They are just being fooled to believe all those manipulation.
Yes, thank you.
They are actually not.
Ọlọ́run fún kọ́ máa fi kíní mojú irọ́ ni.
So àwọn kan wà tẹ́ pé they genuinely was thinking they are looking for justice, and they put their time, their energy, and their resources thinking that there is a way out. So they now being realized that they are being manipulated. So ó ti ń, they are seeing him from a different perspective now. So Bukky àti Baba, they saw this. Baba ti ń tẹ́. Couple of them wà ní mo ti gbọ́ tó ti fi sójú ẹ̀ gidi.
Yes, wọn ò jẹ́ fẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn.
So to save Baba's house, to save Baba's house, I listen to Bukky tó ti ń wá fún Muyiwa nísìn.
Má lọ gbọ́ o.
Now, one of the things that you will see that Bukky does is that
Ó mọ̀ ọmọ máa wá fún Múyìwá, ṣe mọ̀ pé ló mú Múyìwá wá, ó fẹ́ da sórí ẹ̀rú níta.
she does not want anybody to have a place in Baba except herself. Tẹ bá wo trend gbogbo àwọn tó ti wá fún, àwọn tó dàbí kán bẹ̀rẹ̀ sí ní ìgbà tí Kúdí lọ sí Naija, tó lọ sí bàbá wà pẹ̀lú ẹ̀, tó ń ṣe fídíò, tó ń ṣe gbọ́n, ìgbà yẹn ló ti kọjá yìí ẹ̀. Ṣé mọ̀ pé gbà tó ti Naija yẹn dé, ó wá tẹ́ ni lọ̀rọ̀ Skindles fi wáyé.
Òun ló sọ ní Òun ló sọ ní blogger Yam and Egg.
Anybody. Yes now.
Yam and Egg ló fún bàbá.
Nígbà tí bàbá lọ jẹ iṣu àtẹyin lọ́dọ̀ ẹ̀, yes. Let's not forget pé bàbá yìí gan ó ti wá fún rí. And why? Because ó program ẹ̀ in a way. Kudi náà Kudi náà wá realize pé ó ń gbọ́ sí Kudi náà lẹ́nu. That was the first time tó mọ̀ pé Kudi náà ń bá a sọ̀rọ̀, Kudi dẹ̀ ń sọ fún un pé ṣe báyìí, ṣe báyìí. Nígbà tó lóun rán lọ sórí òkè tí Kudi ti rán kó lọ ṣe nǹkan míì, I think that was then Kudi was arranging for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún lódì. Èmi mo arrange Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìwọ ló arrange ẹ̀. Ṣé you get? So she disarm people. The same thing with Bossman. Anyone that is getting close to the man. So Bukky's agenda is not Mohbad:All. Bukky's agenda is Baba Mohbad:All. Every other person are the dumb dumb ass that they thinking that they are fighting for the same cause. They are not fighting for the same cause. So now, gbà tán ti wá ń jó tẹ̀ yìí. No, make it make sense for somebody to wọ́n máa ń sọ̀rọ̀ ó dà kí wọ́n mọ̀ púpọ̀ nínú àwọn people yẹn. So they are playing on their intelligence so good. How can somebody tell you to your face pé pathologist tẹ́ ẹ sanwó fún, tẹ́ ẹ fowó gbà, said that he cannot disclose the results to you, he has to take it to court? Is it the court that ordered the test? No. You are the one who said you want to do your own private test. How can your pathologist now tell you ìwọ tó sanwó fún? Ìyàgbá ẹ lèmi ti mọ̀ pé wèrè ti wà nú ọ̀rọ̀ yẹn, and the dumb people believed it. So good luck to them. Now it becomes a question of time. Ọjọ́ kan, ọjọ́ kan ṣáà, ọjọ́ kan. Unfortunately for them, ọjọ́ díjọ́ kan báyìí, mo gbọ́ pé wọ́n ní inconclusive ní test. I was listening to Bukky. All of a sudden, Bukky start coming for the pathologist. So how many people will you come for? Pathologist now is evil. We know that's why I was against Wunmi doing DNA test then. Nígbà tó kọ́kọ́ ń drag ṣùwà ṣe DNA, oníṣe DNA, because the point is not the DNA. The point is tó bá lọ ṣe DNA yẹn, kán lọ ṣe ní junction under bridge Oṣòdì, kí gbogbo 2 million people kó gather báyìí, kán máa fi draw sample yẹn, kán fi test yẹn lójú everybody. They will still fault it. So there is no point. If they can fault the pathology test, the toxicology and the autopsy that they did with their own money, with their own experts, ṣé ti DNA Wùmí gbà ẹ mọ̀ gbígbà yẹn ló di ẹ̀ tó bá ti yà á lọ ṣe test ẹ̀, and people are saying ẹ kí Wùmí lọ ṣe now, at least to vindicate herself. No, it's bullshit. This man, ìwọ ló fẹ́ bí, ìwọ ló request test, ìwọ ló yẹ kó ensure how it will be done. You are going online blackmailing the game. Meanwhile, you are not making any effort to get the DNA, and people are saying she should go and do it for herself. How does that make sense? Now look at it. Ṣé kó lọ ṣe fúnra ẹ̀ gbà yẹn, ṣáwọn tán lè fault test táwọn fúnra wọn sanwó fún, ṣáwọn náà fẹ́ validate DNA Wùnmí? So now they've run out of option. Wọ́n ti run out of option ní ìsìn. Àwọn tó ń dáwó fún wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí realize pé ẹ wá o, ó dàbí pé nǹkan kan náà kọ́ la jọ ń wá o. Wèrè ni bàbá yìí o, kò wá justice o, wọ́n kàn ń lò wá ní o, wọ́n kàn ń mú wa mọ́lẹ̀ ní o. So of course, people have started leaning back. People have started asking for questions. They are demanding a statement of account. Ọ̀rẹ́ mọ̀ kọ́kọ́ statement of account yẹn, wọ́n kọ́kọ́ pa náà ìgbà yẹn tí bàbá wa ṣe show lẹ́gà kan lórí TikTok, when those people were asking, tó ní wọn ò lè release the statement until tí pathologist bá reveal the result in court. Báwo ló ṣe jọra wọn? That's why I say they wọ́n mọ̀ pópò ní làwọn people yìí, and they are treating them as such. So now the pathologist is out. So why am I saying this? The idea is that if this thing gets to conclusion, two things will happen. Àwọn tó ń support wọn will be their biggest enemy because they will realize that they have been fooled all along. Wọ́n á wá fún wọn big time. No, number two is that ọ̀nà jẹ́ máa dí. So we always need something to bring up to create a delay tactics.
Because the idea bí bàbá Mohbad ṣe lè máa rówó is to elongate this matter continuously. That's why it's not uncomfortable with the boy sitting down in the morgue for 2 years. Different people coming with knife and scissors to cut parts for test. It doesn't do him anything. Àwa tá a bí Mohbad gan. Every time I think about this old autopsy toxicology, it bitters my heart. If you know what it takes to carry out this thing, not to think of somebody tó wá ṣe é lẹ́ẹ̀mejì lára ẹ̀, they will tear him in pieces. And it's okay for the man. Like I said, Mohbad means nothing to him. Nothing. Leave the place of emotion, because most people who are being fooled are being because they are thinking from the place of normalcy. Pé abiyamọ, eléyìí ò ń ṣàbíamọ. Kò ń ṣe abiyamọ, eléyìí na straight up business person. And you can clearly see Mohbad is profitable to him in death than being alive. So there's no way he wants to be looking for justice for who killed him and what killed him. So Bukky àti ẹ̀ àwo ni wọ́n. Although egbìnrin ọ̀tẹ̀ náà ni ó sì máa tẹ́ o, wọ́n sì máa tẹ́ o. And tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa rò pé Bukky máa show bàbá ń pẹ́pẹ́, but more than likely bàbá yẹn náà mo ti rí pé actor ni Maradona ni mi ìmẹ́ tó máa win náà méjì, because bàbá lè ṣiṣẹ́ nkì Bukky, because bàbá na highest bidder ló fi ń operate ibi tó bá ti ń yọ ni. Do you see how many manipulation he has played, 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 played? Now every other person ṣe rí pé ó ti ṣẹ́ǹkì every other person. Àwọn GH Radio bọ̀bọ̀ dìdìrín kan Ghana yẹn, wọ́n ti ṣẹ́ǹkì gbogbo wọn. Any other person that seems that he has a voice, wọ́n ti ṣẹ́ǹkì ẹ̀ láti shanked anybody. Bukky needs Baba to be exclusive so that àárín yẹn ò ní hàn ta. And of course she's thirsty. She has never done anything successful in her life. She needs something to even to feel important with her life. And of course, like every other time, she will fail. She will fail. So gbogbo eléyìí tán ẹ ń gbé gbogbo bàbá, how many people ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Bukky lẹ́ ń pè léèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Bukky, ṣé Bukky tó lọ ṣe odindi WhatsApp chat tán falsify ẹ̀ to make a point to nail Genesis? How many things do you think they created? Bukky tó máa gbé witness wá. There is a lady that is in prison right now as we speak. She's an actress. Hey, kí lorúkọ bèbí yẹn? Fúnmi kinní kan ni, Fúnmi ló ń jẹ́ Fúnmi. She's an actress. Ìgbà yẹn ó di yẹn ni àwọn former actress yẹn ni mi mọ iye tán promise. Eventually she's in prison right now. Ńgbà tán máa gbé, she confessed that she was paid. Tó parọ́ ńgbà yẹn pé Genesis molest òun, ó dẹ̀ gba 6 million lọ́wọ́ tó fẹ́ bóun fi ṣe travel another àbí no fi wílẹ̀ èèyàn tó wà Naija. Ńgbà tó máa padà gbé, everybody believe the story then now. Everybody believe the story. Ìgbà tó máa gbé, she confessed to the fact that I think she was paid, offered 4 million, just 4 million naira. What can she not do? What can she not do? We've seen records of her literally falsifying documents, falsifying voice notes, and all of those things. So she will do anything to just remain relevant, to keep this agenda, this evil agenda of them milking the public to enrich Baba. She will do anything, anything at all. And tó bá dance ló máa fall fún. At the end of the day, justice is not served anywhere else other than the court. Now the test result is out. The government have done their own. You people say it is Wunmi that paid them. They really, if I'm Wunmi, I will be feeling very proud because they really always read that girl to be that influential. Now Wunmi pay Lagos State government. Now you have done your own. It's the same thing. Now you say your own pathology self na fake. Now the idea is to, why is she attacking Muyiwa? Because Muyiwa is the one that has power of attorney. You think she doesn't know what she's doing? Tó bá tún knock Muyiwa. Now Muyiwa is not kì í ṣọ̀tá wọn. Muyiwa is just a sacrificial animal. For to still be relevant for Baba for not to ṣẹ̀sìn right now, they need somebody to blame because ẹ̀sìn bàbá ti wà ńlẹ̀. The people who have been dáwó tó ń dáwó fún wọn, tó ń jà fún wọn, tó ń sunkún fún wọn láti ọjọ́ wọn ti ń rí pé àwọn people yẹn wáìnì wa ni. So it has to be the whole thing. Tẹ́lẹ̀ yà tí wọ́n hàn ta ní ìsìn pé ẹ̀ tí ẹ̀ sanwó pathology, Autopsy dẹ̀ ṣe and all of those, the story no align. They need somebody to be blamed. Muyiwa is the closest victim to use for that. So if you see her coming for Muyiwa now, is to just wọ́n kàn fẹ́ dalẹ̀ lórí ni, to just make Baba look good. Baba tẹ́yìn rí yẹn, do you think that man can be wired anyhow against his wish? No. For what? For God's sake, Muyiwa is in the US. Baba is in Nigeria. Most of the operations are in Nigeria. How many influence does Muyiwa have over anything? Will Muyiwa do anything against Baba's wish or without his knowledge? No. The idea is to look for somebody to blame so that Baba will escape the ẹ̀sìn odò ẹ̀sìn tó ti rọ̀lẹ̀ tó ti ṣúlẹ̀ yìí. Unfortunately, it's just for a time. Like I said, it's a delay tactics. Tó bá yá, of course, ṣe mọ̀ kí wọ́n decamp ara wọn ni unknowingly. Muyiwa too will be out of the scene because they will fade him out. Again, like I said, he doesn't want anybody to have that much influence. Àtúnṣe kí bàbá tó bá gba power of attorney lọ́wọ́ Muyiwa, ta náà máa gbé fún? In the first place, in an ideal situation, you have two lawyers. You have a senior advocate of Nigeria on your corner fighting for you. How is the power of attorney assigned to another person? I would have thought that the power of attorney will be given to your legal representative. Why is the power of attorney not given to SAN Shittu? Now, they will decamp Muyiwa now. And your way, láwo. I'm a line here. Just to save Baba. And then, what next? They bring in new narrative. The bottom line of this new narrative now is ẹ̀dá 1.5 million fẹ́ni tó. So now, gbogbo story, gbogbo voice note wèrè nísìn, it will boil down to wọn á tún dáwó láti tún fi gbé yẹn lọ. They will go back and forth, back and forth, back and forth, back and forth. They will convince some mugun. Wọn á tún dáwó fún yẹn. Wọn á tún lọ. Wọn wá tún ní fídíò kan, fídíò kan, fídíò kan. Nǹkan kan máa wá ṣẹlẹ̀ tí fídíò yẹn náà wà tún ní jáde ọ̀ kó yẹ pé rubbish ni, kò tún ní valid. That's the same way Yomi claim, yeah, there was a video tó ń dáwó fún tó di 3 minute video just to save face. They make Adura the victim. Wọ́n gbé lẹ̀. The same strategy, they are just recycling it. It's a delayed tactics to just continue to make this matter long, raise fund, enrich Baba, and always make him look there like a victim. That man is not a victim. I've said it before, I repeat it again. I'm not sorry me for yàláyà anybody. That man knows what killed his son. If he's not part of the killer, he knows the killer. And until we come to that point where we are ready to face it the way it is, we are a joker. Ẹ ṣé, ẹ káàárọ̀.